Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Hello? Yes, please. Èmi náà mò ń sọ̀rọ̀. My mom? Kí ló ṣe wọ́n? Hospital wo ló wà? Oh my goodness. Hey, ẹ jọ̀ọ́, mo ti gbọ́, mo ti bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ jọ̀ọ́, mo ti ń bọ̀, ẹ ṣé gan.
Yeah, let me call you back. Have you seen the shape of the body? That beating that ain't ready. Johnny? Are you kidding me?
Owó ló mú ọtọ́ ń gbèjì. Àwọn sugar mummy rẹ̀ ń pè ọkọ̀ bọ́ta. Àwọn sọ ẹ̀yìn náà sí báyìí. Wọ́n yà sí dáná báyìí.
Oh my goodness. I left it here now. Bíbá mo fi sí. Àǹtí, ẹ káàsán.
Ẹ káàsán, kí lẹ fẹ́ rà fẹ́ ra nǹkan ni?
Ẹ rọra. Ah, mi ò ra anything. Mo ti wá bíbá yìí. Mo wá take drink ni. And then bíbá yìí ni mo jókòó sí, mo gbàgbé pọ́ọ̀sì lọ́rọ̀ kan ṣá.
Bọ́ọ̀sì. Pọ́ọ̀sì. Pọ́ọ̀sì. Ah, mi ò rí pọ́ọ̀sì.
Oh my goodness.
Mo lè jòkó sí apá bo.
Bíbá yìí mo jókòó sí, mo jókòó bí eléyìí.
Ìbọn lè lè báyìí.
Mo gbé fóònù bí eléyìí. Mo ní báàgì mi wà bíbá yìí.
Ẹ sínú báàgì yín àbí?
Mo ti check ẹ.
Gbogbo mi ṣe kò sí kankan. Àgbálẹ̀ ló
Síbẹ̀ kò sínú pọ́ọ̀sì mi, ẹ wò ó. Ah, oh my goodness.
Ẹ àǹtí, pọ́ọ̀sì yín o, bó ló ṣe rí?
Ah, grey ni colour ẹ̀.
Èwo ni grey? Ẹ sọ Yorùbá gidi, èwo ni grey?
Ẹ ó ní line green báyìí àti red báyìí.
Kí ni wọ́n tún kọ sí lára?
Jẹ́ bẹ́ẹ̀ dá Gucci mọ̀.
Ẹ Gucci ẹ.
Tẹ bá rí ẹ mọ̀, ẹ Gucci purse ni.
Àǹtí, Ọlọ́run ló yọ yín. Ah! Bóyá ń gbà tẹ̀ lọ, lẹ́kọ̀ọ́ ní ẹ sọ síbi o. Ah! Ó fi dájú pé tiyín ni.
Tèmi ni, ẹ ṣé gan ni. Thank you so much.
Ẹ lẹ́.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Actually, I actually found the purse.
You did?
I came to.
Oh, ẹ ṣé gan ni.
Whenever customer is this, I'm usually the one that, you know, I come to check.
Oh, that's very nice of you.
So I kept it for you. Yes.
Oh, thank you so much. Okay, let me just give you something. Ẹ gbà now, take it.
Yes.
Thank you.
Wọ́n yọ gbà.
But ma, it's almost 50K in that purse.
Ah!
I mean, it looks like
Manage it, thank you. Àti ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ lẹ́, ẹ mọ́ tún sọ pọ́ọ̀sì nu tó láti ra yín rí e mọ́ o. Ah ah.
Is there anything you know how to do properly? How can you see something strategically kept for safekeeping and
Dákun mọ́ sọ òyìnbó sí ọ̀rọ̀ òbí ìgbé ìròyìn ní síkù síkù. Ó lè sì kó 50K wà ní pọ́ọ̀sì. Ah! Bẹ́ẹ̀ni olè ọ̀fọ̀n yan a ní ní olè.
Ah, má bá mi létí mọ́.
Olè ní olè.